Ìlú òyìnbó tí wọ́n àwọn tó tún jọ mọ̀ ìlú.
Mo kí gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n wà ní ìlú ọba. Orúkọ mi ni Ọba Ọládé James Ọládipúpọ̀ Olúwadémiládé kìíní, the Olùpòtì of Ìpòtì Kingdom, tí a fi taratara tọkàntọkàn wà lẹ́yìn Ìgbòho torí pé ó ń jìjà òmìnira, ó dẹ̀ jẹ́ ẹnìkan tó ń ṣe olóòótọ́. Kì í ṣe bó ṣe bẹ̀rẹ̀ ìjà òmìnira, ó pẹ́ tó ti ń jà fún ìgbálẹ̀ àwọn tí ó kù díẹ̀ káàtó. Mo ti mọ̀ kó tó di pé ó bẹ̀rẹ̀ ìjà òmìnira.
Tó àwọn tó wá jọmọ ìlú, kí lẹ máa sọ fún wọn?
Mo kí gbogbo àwọn ọmọ ìlú Ìpòtì tó wà ní òkè òkun pé ẹ jẹ́ ká gbọ́, ká pawọ́pọ̀, ká gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Gbogbo nǹkan tó bá máa gbà láti pé kí àlàáfíà ó jọba nílẹ̀ Yorùbá, kí a dẹ̀ má ṣẹrú ayé, mo fẹ́ kí gbogbo wa kí a gbà, kí a dẹ̀ fọwọ́ sí i. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọmọ mi kan obìnrin tó jẹ́ pé lásìkò tí ìjà òmìnira yẹn bẹ̀rẹ̀, ó pè mí, ó dẹ̀ sọ̀rọ̀ ṣùgbọ́n security
Ẹ bá mi ṣe kábíyèsí o.